Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava. Every day e be ẹgbàgbọ́, na all the way. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, Martins Palava, yeah. Hold me sweet when there is love. Can we just live in peace so we can live in one accord? Only when there's true love, we can grow together. We can live in harmony. We can achieve all our dreams only if there is true love. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, Martins Palava, yeah. Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava. Every day e be ẹgbàgbọ́, na all the way. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, Martins Palava, yeah. Hold me sweet when there is love. Can we just live in peace so we can live in one accord? Only when there's true love, we can grow together. We can live in harmony. We can achieve all our dreams only if there is true love. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, Martins Palava, Martins Palava.
Can you imagine? Now I truly believe that men are scum. Can you believe that he brought a girl to where I am working? The money I spent for him. He brought a girl to where I work. He came to buy clothes for her. Me, breakfast, cry. Cry, God forbid, I can never cry. Me, I'll cry because of one man. Me. Me. Cry. No. I can never cry. No, no, no. Cry, ke. I swear. But don't worry, don't worry. I'm over it already. Yeah. I'm over it. See, I'll call you back later. I need to attend to these crazy workers here. Thank you, babe. Thank you. I know, eh? Me cry over a man. Not in this century. Okay, babe, thank you.
Big Auntie, Mommy, we want peace in this house.
Mommy, Big Auntie, we are the ones suffering in this house. Big Auntie, please, let peace reign in this house. We hate the way Laundry is treating us. She's just maltreating us. Please, let peace reign. We are begging you, please.
If you don't settle in this house, I'm leaving this house.
Lovette, Bolu, you see what I'm trying to say? We are trying to settle issue here. Mommy is busy pressing phone. Big Auntie is busy eating chin chin. If you know you don't want peace, we want peace. And if you know you are not ready to give us peace, then you can both leave.
Shut up! Who are you to tell me that I should leave this house?
Hey. Pálapàla ìlú.
Are you the one feeding me?
Ìjọ wo la bá kàrà tákàrà ń bímọ?
Hey! I told you not to use that language in this house.
Ah, bàbá rẹ.
You want to corrupt my children?
Kò tó sọ bẹ́ẹ̀ fẹ́ mi, kémi kúrò nílé.
Don't say that language in front of my children. Say it somewhere.
Language wo ni gbọ́dọ̀ sọ? Ó mọ bẹ́ẹ̀ kan tó fẹ́ Yorùbá. Màá sọ Yorùbá, ní tó bá wù ẹ́ ní kò ṣe.
I told you don't corrupt my children. The same language I speak with my children, that's the same language they use in this house.
Corruption. Corruption kọ́, corruption ni. Ó mọ bẹ́ẹ̀ kan tó fẹ́ Yorùbá. I will speak Yoruba in this house.
I told you don't use that language in my
Big auntie, mommy now. Ah. You both, I know one day, one day, you both will settle.
God forbid.
For where? Eh, Miss Settle, you and your crew. Oya, go and sleep. Go to sleep now. Go to sleep, everybody. Everybody out.
Ó má ṣù
Go, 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 go. Eh? No one is going to watch anything.
Ó rọra.
Good night.
Ó rọra.
Close that door very well.
Ó, àánú ẹ ṣe mí o, má la hypertension.
Shut up for where?
Ó má la hypertension.
Shut up for where?
Martins Palava, Martins Palava. Ilé wọn ó kún fáriwo, ilé wọn ó kún fún wàhálà tó pọ̀. Trouble sleep, yanga go wake am. For Martins.
So you said you have something to tell me.
Ah, ma, I do not have anything to tell you. Honestly speaking, see, all of us here, we are good people. We have been working diligently, honestly speaking. You are even lucky to have us, ma.
Are you sure?
Ah, 100%, ma, 100%.
Talk now.
Ah, ma, I cannot lie give you now. I cannot lie.
What's your account number? Give me your account number.
Okay. Yes, ma. 3111. Okay. 414. 490.
Okay.
Yes, ma.
I have your account number now.
Yes, ma. Thank you, ma.
But talk first before I put something for you.
Ah, ma, ma, see. Please, I beg, don't say I.
Talk. I'm with you.
Ah, madam, you no have workers o. Everyone you employ, they are mad people. Very useless human being. Especially that Quadri. Na to dey abuse your customer from A to Z. You no get job o. And especially, you know that Habino, he's just fine for nothing. All of them, they are just so useless. Ah, mad people, mad employee, madam. Ah, see, madam, don't say I tell you.
Don't worry, my lips are sealed.
Ah, I trust you, madam. See that your manager. Madam, na ogbonge olè. Olè.
Hey, speak the language I understand.
Sorry, ma, ó ń ká mi lára. Madam, see this thing that I'm telling you, it's not like because of the money that you promised me o. It's because I know that this place is our place. And I want to contribute to the development of this place. You are a good woman and I love you. That is why I'm telling you, so that you will know all your workers. They are not good though. They are very, very useless. See that our manager. Hey, madam, na olè. Ogbonge thief. He has been stealing your money for man. See now, one day, that man that he has been stealing your money for came to this place with olosho prostitute. Come and see how they useless your manager. Na so she fought. Madam, that day, omo, this place, eh?
In my shop?
Ah, here, many things are happening. Don't let me talk too much. Dey go your office. I will write everything in total and come and give you. This place, ah, they are very useless. Don't worry. Where is my pen? Let me.
Don't worry.
Yes, ma.
Everything you have been telling me.
Yes, oh, they are mad people. Very useless.
Good. Everything that you have just told me now.
Yes, ma.
I want you to say it in front of everybody. The way you mention it to me.
Ẹni pé? Ma, ma, sorry, ma.
Everything you told me just now.
Okay.
In front of everybody now.
Ah, madam, titi yín ò ní ta. Madam, please, I'm sorry. I did not say anything. Madam, see, madam, please, I beg you, madam. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, I still value my work, madam.
Martins, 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 Martins Palava, yeah. Martins Palava.
Mo dẹ̀ pè é, mo ní kó wá bá mi ní shop, ó ṣáà ní ká pàdé bíbà.
Àǹtí, ọ̀rọ̀ inú ilé, inú ilé la máa ti sọ, ọ̀rọ̀ ìta, a máa sọ níta ni.
Ok o, mò ń gbọ́, kí ló ṣẹlẹ̀?
Bí mo ṣe wà báyìí, mi tí lè sọ̀rọ̀. Mi ò ní strength. Okun inú la fi ń gbé títa. Kọ́ bá ń gbóúnjẹ wá ná, kí tó lè máa sọ̀rọ̀.
Mo mọ tiẹ̀ bẹ́ẹ̀ mọ̀ torí kó o lè jẹun, òun lè ṣe ní ká pàdé bíbà ẹ̀. Ẹ jọ̀ọ́, ta ló wà bíbà ẹ̀? Ta ló máa dá wa lóhùn? Ẹ wá bá mi fún wọn lóúnjẹ.
Kí lẹ fẹ́ mà?
Òun ló fẹ́ jẹun.
Hello, brother. Mo fẹ́ rice, dòdò, ẹran bíi 1,500.
1,500.
Ẹ má dá lóhùn o.
Oúnjẹ tẹ́ máa ta fún between 500 to 700 naira ní kẹta fún. Èmi ni mo fẹ́ sanwó ẹ̀.
Ó dáa ma.
Ẹ bọ̀dá, ẹ wá, ẹ wá, ẹ wá. Ẹ jọ̀ọ́, ṣé ní Five Alive ńlá yẹn?
Tó tóbi yẹn, ó wà ma.
Ẹ bá ń fi sí.
All right ma.
Ẹ wá pure water ẹyọ kan oníkẹ́ bá fi sí.
Pure water ẹyọ kan.
Bẹ́ẹ̀ ni. Kí la rí gbọ́ o? Wọ́n ṣáà ti lọ bẹ gbóúnjẹ wá báyìí.
Àǹtí.
Mò ń gbọ́.
Tẹ bá rí ṣọ́ọ̀bù tí àbúrò yín ṣí fún ìyàwó ẹ̀.
Irọ́ o. Mo máa sọ̀rọ̀ lọ.
Wọ́n rí ṣọ́ọ̀bù yẹn bíi plaza ni. Wọ́n ń dirun bẹ́ẹ̀. Oríṣiríṣi pedicure, ah, spa gan wà nínú ẹ̀. Kí ló ṣe fún yín? Ẹ̀ ń ta pure water, biscuit, sweet.
Ìyẹn ló wá ṣí kitchen fún mi tó lóun ṣí ṣọ́ọ̀bù.
Kitchen lẹ pé ẹ̀ ń pọ́nra yín lé. Toilet ló ṣí fún yín.
Toilet!
Toilet gidi.
Ha! Inú ilé.
Ó kàn dùn mí ni. Fóònù mi tó lò ní. Mo fẹ́ ṣe fídíò ẹ̀ fún kẹ́rì. Àǹtí, tẹ bá rí i. Ah! Èmi gan lanu.
Ah! Martins máa gbà lẹ́ni.
Okay.
Èmi ló ṣí toilet. Toilet.
Kí ni ẹ̀ ń ta sweet, biscuit? Ah, àǹtí, ó dùn mí fún
Ah! Inú ilé yẹn á gbóná mọ́ ọ lẹ́ni.
Àǹtí, ẹ dúró.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ dúró, ẹ jókòó náà.
Fún kí ni? Kí ni mo fẹ́ jókòó fún?
Ẹ jókòó.
Ẹ̀hẹ́n, kí ló fẹ́ sọ?
Ẹ ní fún mi lówó mọ́tò ni.
Owó mọ́tò. Ṣé bó oúnjẹ tó wá yẹ wá jẹ nìyẹn?
Ẹ ṣáà fún mi lówó mọ́tò.
Owó mọ́tò kọ̀.
Ẹ wá, tá máa sanwó oúnjẹ.
Wàá sanwó ṣe bó lóúnjẹ ìyá ni ẹ máa jẹ lọ́nbẹ̀.
Àǹtí, ẹ má tí ì lọ, ẹ tí ń lọ. Ah, àǹtí, ẹ má lọ. Mọ̀ á dáràn.
Yes ma. Owó oúnjẹ tẹ́ jẹ.
Mi ti jẹun tán náà, ṣé mò ń sá lọ ni?
Ẹ mo mọ, èmi lọ sọ́jà mọ́ lọ ra nǹkan. Ẹ fún mi lówó oúnjẹ tẹ́ jẹ kí n tó máa lọ.
Kẹta, ẹ ní sùúrù o, ẹ mi tí mo sì ń jẹun lọ́wọ́.
Ẹ ní sùúrù.
Ẹ bá ń gbé báàgì mi náà.
Ẹ wò, àǹtí, Ọlọ́run ní dá yín láàmú, ẹ bá ń bọ́ pàǹkó.
Ẹ tún fẹ́ bọ́ ni?
Ẹ bá ń bọ́.
Ẹ má bọ̀ náà má.
Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava.
Ṣé ojú tó fi mọ́ wò mí ò fẹ́? Ṣé tèmi àti ẹ bá jọ wà nínú ibi iṣẹ́ tá a wà yìí, tá a bá ti jọ ní nǹkan papọ̀, tá a ti ń lọ, tá a ti ń bọ̀, gbogbo rẹ̀ dáadáa, ọmọ sáà ń bí iṣẹ́ gan. Kí ẹ ti pé wọn náà kọ́ ọmọ sá o, torí pé ẹ̀rù iṣẹ́ yìí máa ń bọ̀ ọ́, ọpọlọ rẹ ò gbéṣẹ́. Mo wá fẹ́ jẹ́ ká ṣe é báyìí. Tèmi àti ẹ bá ti jọ wà papọ̀, tá a ti jọ ní nǹkan kọ̀ọ̀kan papọ̀, gbogbo iṣẹ́ tó o mọ̀ tí ò yé ọ, tèmi bá ti ṣàlàyé ẹ̀ fún ẹ ńlé, ọwọ́ kan báyìí ó ti yé ọ ni. Àbí nǹkan tí mò ń sọ yé ọ?
Kí lẹ̀ ń bá mi sọ náà? Ṣé mo pọ́ ọmọọṣẹ́ mo jẹ́ sí yín ni? Àti pé máa ń bú mi gan ni ẹ wá sọ pé kí n máa fẹ́ yín. Láti bo síbo.
Fatima, jẹ́ n ṣàlàyé fún ẹ. Ẹni tí ìjọba bá fẹ́ràn ni wọ́n máa fi sínú sẹ́ẹ̀lì. Kọ́ mọ̀ dípò àwọn ayé ọ̀pá. Àwọn tí wọ́n jẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí, wọ́n máa fi ẹnu sẹ́ẹ̀lì ní ẹ jẹ. Kọ́ rẹ tí wọ́n ti ń bọ̀ wí, sórí gbogbo àwọn ìdí ní Portable gbogbo ṣe wà, wọn ò ní lè fojú sọ̀rọ̀ táìmì àti ẹ̀ bá ń sọ. Wọn kà ṣe ẹni tí ò ní fẹ́ tó mọ́ bá jà, kí ló fẹ́ dà wọn àti ẹ̀ pọ̀? Ó sì gbọ́dọ̀ rí nìyẹn. Fi rẹ lọ́kàn balẹ̀. Ayé ẹ ti move síwájú. Gbogbo iṣẹ́ tó mọ̀, ọ̀ọ̀, àtọjú ayé àtọjú ọ̀run gbogbo ẹ̀ ni màá kọ́ sí ẹ lára. Àbí inú ẹ ti dùn ó ṣe.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́.
A má sọ̀rọ̀ ẹ fún mi mọ́. Yọ ẹ ayọ̀ mi, ìfẹ́ mi.
Pé kí ni?
Yọ ẹ kúrò.
Níbo?
Ó sórí ẹ̀yìn àbùkù ni. Ẹ kò sẹ́ni kan bíbá ní tó bá rí olù, èyí mú mọ́ra ni.
Ẹ tiẹ̀ dúró ní ẹjọ́ ń kọ́ béèrè ìbéèrè náà.
Mo ń gbọ́.
Ẹ jọ̀ọ́ o, ṣọ́kùnrin ni yín ni àbóbìnrin? Torí pé bẹ́ẹ̀ ṣe máa ń búyàn, bẹ́ẹ̀ máa ń búyàn gan pẹ̀lú ẹnu yín tó gùn yẹn.
Ọ̀, ṣé o rí ìkọ́ ẹ̀sùn pé ṣọ́kùnrin ni àbóbìnrin fẹ́ kó o béèrè? Tá a bá ti dénú ilé báyìí, àṣà ìlú.
Kò nídìí kẹ́ ẹ wọlé. Ibi gangan ló yẹ kó o ti dá lóhùn. Kó o jọ́ mọ̀ bóyá ọkùnrin gan ni ọ́ ni àbóbìnrin. Torí kò yé wa, ìwọ yìí lẹ́nu yóò ṣe sọ bọ́lọ́ bí èkó lónú rà. Yóò dáa fún ọmọ yìí.
Àyìndé sórí ẹ pé ṣá.
Láyé rẹ tó bá tó tì mí.
Ẹ oníranù, òrè jíkà bí akúnlẹ̀ pẹ̀pẹ̀, eléyìí ṣe pọ́tébù onídìí oró tó ń gbé kí o. Torí ẹ̀ fáyín tó kó fi sòkò fi ṣe sàlẹ̀ sórí ń tọ́ dálẹ̀.
Kò tí ì dá kankan lẹ̀, jẹ́ n kọrin, jẹ́ n kọrin, jẹ́ n kọrin. Ẹnìkan sọ pé Ọlọ́run àtijọ́ ló pẹ́ kó tó dájọ́. Ẹnìkan sọ pé ti Ìsẹ̀yìn ló ní sùúrù. Ẹgbọ́n sọ Ọlọ́run àtijọ́ kọ́ lọ́lọ́run mọ́. Ọlọ́run àtijọ́ ní mọ̀ pé kó tó mú yan. Tìsín wàràwàrà ní ṣiṣẹ́ rẹ̀. Àsó olè tó so obìnrin láyé.
Orí rẹ ti burú, gbọ́ tó ti ya wèrè. Mọ̀ ń bọ̀ wá bọ̀ o, oníranù.
Bó ṣe yín ká tì, ìwọ lè tó ṣe obìnrin, kò sí wàhálà. Ọmọ yìí yóò dáa fún ọ, bó ṣe kì í fún náà ni ó kì í fún. Tó gbẹ́sẹ̀ ń sẹ́ àgbà kó sáyà.
Àyà kí wọ́n nìwọ náà tó fẹ́ àbí kí ni kí wèrè kọ́ sáyà? Ebi ń tẹ́ da sọ ìwọ̀n fún ọ nù. Ṣé kò sí ní aláwọ̀ méjì? Ó tún wà lọ́ra fìlà sí òpònú látọ̀yọ̀ mọ̀ ń bọ̀ ní tí ìdèmọ̀ reserve comment.
Olórí burúkú ló kó tí èsì kankan.
Ìwọ ọ̀lẹ́bì tó ṣèjìká bí akúnlẹ̀ gbẹ̀gbẹ̀ léjìká gbẹrù sórí ń tọ́ dálẹ̀. Olórí burúkú Fatima.
Fatima òsì wo ni ọ? Sùkúù Fatima ti expire. Ayé ò lò mọ́, olórí burúkú ni ọ. Ó ní sísẹ́ńdì mọ́.
Kò ní dá fún yín, kò ní dá fún yín.
Ìwà jẹ́ bí ẹgbẹ́ rẹ.
Pé kí ni kí ló fẹ́?
Èmi sì fúlìsì ayé rẹ. Ìwọ.
Martins Palava, Martins Palava.
Hello. Ẹ tó nfa mọ́tò mi takú after corner no estate ẹ̀ mọ́tò mi takú sí. Ẹ ó dà kí mo fi sump gbálẹ̀ bọ̀, mi ò sure. Bẹ́ẹ̀ tó bá ti ń bọ̀, sump gbálẹ̀ kò gbálẹ̀ o. Bá mi ya fanfaro kó bá mi ra oil bọ̀, engine oil mo pe o, fanfaro ni mo sọ o. No, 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 mi fẹ́ ní other oil, mi fẹ́ ní other oil. If not fanfaro, it's no oil. Fanfaro nìkan ni mo fẹ́. All right. Yeah, I'm speaking with the mechanic now. He's coming.
I hope they open fast. I'm hungry.
Yeah. In fact, I don't really actually know what happened.
Martins Palava, Martins Palava.
I just don't know. I really just stop like that. And it works perfect before leaving home. Ah, I think it's here.
Ẹ rà sà.
Báwo ni ṣe lọ?
Dáadáa yín sà.
Ṣé wàá okay?
Ẹ̀yin sà. Kí ló ṣe mọ́tò yín?
Mi ì mọ nǹkan tó ṣe.
Ọ̀gá, fẹ́ padà sí ọ́fíìsì mi, sáré lọ ṣe nǹkan ní ọ́fíìsì.
Ní sùúrù, èmi kọ́ mo ní customer ní farabalẹ̀.
Fẹ́ lọ bá- fẹ́ lọ sí ọ́fíìsì
Mi lówó tí màá fún ẹ, mi lówó mọ́tò tí màá fún ẹ o.
Ẹ bá ẹ gbé oil yẹn wá.
Babe, is it not the that guy?
Ẹ rà sà.
Come closer. Come closer.
Ẹ rà sà. No, rárá sà, èmi kọ́.
Madam, madam.
Is it not that guy?
Àfàlùkù.
Anakunmọ̀lá.
Afálùkù kọ́.
Anakunmọ̀lá.
Ọ̀gá, ọmọọṣẹ́ mi ni, ó ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́dọ̀ mi ni, kò tí ì ju oṣù 2 lọ.
Bẹ́ẹ̀ni, ọ̀gá mi ni wọ́n iṣẹ́ wọn.
Ọmọọṣẹ́ yín ta ni?
Ọmọọṣẹ́ mi ni Daniel.
Ilé ti gbowó lọ́wọ́ mi.
Níbo?
Àfà ló bá sílé ọ̀dọ̀ mi.
Mo gbé.
Ah, ọ̀gá.
Did you not collect man from you?
Mo gbé.
Ọ̀gá.
Daniel.
Ọ̀gá.
Wait, wait.
Ah,
ọ̀gá.
We don't need to embarrass.
Ọ̀gá, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mi mọ̀ pẹ̀, mi mọ̀ pẹ̀, ẹ jọ̀ọ́.
Èmi mú ilé lọ.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Wà dé station.
Ah, tiẹ̀ ti ta lónìí, tiẹ̀ ti ta.
Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava. Every day e be ẹgbàgbọ́, na all the way. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, Martins Palava, yeah. Hold me sweet when there is love. Can we just live in peace so we can live in one accord? Only when there's true love, we can grow together. We can live in harmony. We can achieve all our dreams only if there is true love. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, Martins Palava, yeah. Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava. Every day e be ẹgbàgbọ́, na all the way. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, Martins Palava, yeah. Hold me sweet when there is love.